Technology kò dúró. Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣòro àwọn van yẹn, èyí táwa ṣì ń lo diesel, wọ́n ti ń lo electric. You can see, fully charged, ready to go. Koiki Media ní Ford car showroom. As you can see, these are beautiful, beautiful vans, gbogbo àwọn truck, and as you can tell, these are good to go, electric. Káwa ṣì máa wà níbi tí à ń sọ pé àfẹ́ country tó ń pè ní Yorùbá Nation. Kẹ má tètè jẹ́ ká gba country wa, ká get the hell out of this mess táwa nù ẹ̀. Àmọ́ hot chocolate. So tó bá yá, we will get the message, okay? I still get message yẹn, but I'm sure at some point we will get the message and we will get the hell out quickly. Okay, jẹ́ ń lọ gbọ́ kí ẹni máa gbà. So kí gbogbo alẹ́ nǹkan sí. Àwa máa máa sọ títọ́ fún yín pé Nàìjíríà kàn hold wa padà ní game England ẹ̀ ló ń ṣò lókè yẹn. Okay, so àwa máa máa sọ títọ́ fún yín pé sí nǹkan kan tó ń pè ní Nàìjíríà. Irọ́ ló wà nínú Nàìjíríà. So the world is moving. A sì máa mú epo wa nígbẹ̀yìn. Ká má tètè get out, ká build the country tó máa ṣiṣẹ́ fún wa. Sórí EV, electric again, new Kuga. So ṣé ibi táwọ̀ tẹ̀ tí níná tá a ṣe ń struggle, àìtí rí iná lò after 63 years, kò sí iná ní country tó ń pè Nàìjíríà. Koiki Media, bringing the world closer to your doorstep. A tún ní ká ṣeré wá sí Ford, ká wá wo some of their latest cars, and as you can see, they are ready to go. And kò wá ń ṣe dandan pé o gbọ́dọ̀ ní nǹkan pè ní thank you. Kò ṣe dandan pé o nídìí owó kó tó lè get any mọ́tò. Tó bá ti ní credit tó dáa, kò yẹ nísìn, kò sí mọ́tò tó lè gbé. So wàá dẹ̀ máa sanwó yẹn díẹ̀díẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, you just be paying bit by bit. Any car ló lè gbé nílùú yìí tó bá ti ní credit tó dẹ̀ ń ṣiṣẹ́. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, tó bá ti ní credit tó dẹ̀ ń ṣiṣẹ́. Àbọ̀rọ̀ mọ̀ yẹn, tó bá ti ní credit tó dẹ̀ ń ṣiṣẹ́, wàá gbé mọ́tò tó bá ń wùn ẹ́, wàá máa sanwó yẹn díẹ̀díẹ̀ depending on it tó bá ní kó san sórí.